Ga su nan.
Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o, ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o, ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkókó, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o, ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o, ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkókó, ó dé. Àwíkókó, Àwíkókó, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wa tó tún nítumọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkókó lójú ọlọ́rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀, ẹ máa gbọ́ wa lọ. Current affairs, gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro, ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn, ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkókó, ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀, gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi, ẹ máa gbọ́ wa lọ. Láyàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkókó. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mójú wa rọ́jọ́ òní, ọba tọ́ka wa máwọn àlàyé ọkàn. Ògo ní forúkọ yín sáàtì yín o. Bó bá jẹ́ pé àsìkò wa bá tọ̀dọ̀ yín mu, mo kí n pẹ́ kú dédé àkókò yẹ Ọlọ́run. Àkàndọ̀rọ̀ Agogo ló kọ́ mi, Àjàó àrò ní mi, Agogo asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí pẹ́ kú dédé àkókò yìí, nbíkíbi táwọn fẹ́ kíní ń fẹ́ dé, nbíkíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi. Bí tí ọ̀gbọ́n yìí kíní kò í bàá jẹ́, bójú bá rí ẹnu á máa dákẹ́ láwọn àkókò kan ni o. Bójú bá rí lọ́pọ̀ ìgbà, ẹnu ò gbọ́dọ̀ dákẹ́, torí pé bọ́ bá ń gbọ́ gbégbégbé, bọ́ bá jẹ́ kí wọ́n gbé sẹ́ẹ̀kùlé rẹ̀, wàhálà lé ayé tiẹ̀ ni. Well, tẹ́ bá rí fídíò tí mo kọ́ lò níbẹ̀rẹ̀ òun, ó tẹ̀ mí lọ́wọ́ ni. Àkọlé tí mo sì bá ń bẹ̀ ọjọ́ mi lójú díẹ̀. Ní tí wọ́n sọ bẹ̀ ni wípé fọ́nrán tẹ́ ń wò yìí kì í ṣe sinimá àgbéléwò o. Àwọn èèyàn ni wọ́n ń kúò nílùú, wọ́n ń sá kúò nílùú, wọ́n fẹ́ kúò nílùú wọn torí ọ̀rọ̀ ajínigbé, torí ọ̀rọ̀ ìṣekúpani, torí ọ̀rọ̀ àdó olóró, torí ọ̀rọ̀ wàhálà lọ́tún lọ́sì látọ̀dọ̀ àwọn onísùnmọ̀mí, bóyá ISWAP ni, bóyá Boko Haram ni, bóyá herdsmen ni. Ìwo nínú ẹ̀ ńlọ́sọ̀rí ara ń bẹ̀? Ìwo lọmọ rẹ́nù bọn ẹ̀tù ni, àbá àyà àbájẹ̀ tí ó múná jò tó máa mú bọn dáhùn? Ìwo ní ká pè lọ́mọ rí nínú wọn? Gbogbo wọn fẹ̀mí ṣòfò, gbogbo wọn lè sin ọ̀kọ́ kú torí pé wọn ọ̀kọ́ tí ó ṣẹlẹ̀. Ìpò ni wọ́n láàrin àlìkámà mọ́ bá ti wá lóru àbí lójúmọmọ, wọ́n fọ́n èpò sínú àlìkámà, wọ́n sá sẹ́yìn, wọ́n bá tiwọn lọ, wọ́n farí inú. Táwa lókù tá a mọ̀ bá yí. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ já sinmi àròyé púpọ̀, ẹ já sinmi politics, ẹ já sinmi àìlákàkún, ẹ já sinmi àìjá nǹkan mọ́ra, torí pé kòrùn ni kòrùn ní ó dò yìí ká ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àsọpọ̀kẹ́ ọya wọn ti ń fà á, ṣùgbọ́n nísìnyí ó ti délẹ̀ wa. Ìlú wo làwọn èèyàn ti ń kúrò? Ńbo ni wọ́n ń lọ? Ńgbà tí mo kọ́kọ́ rí fọ́nrán yẹn, tí mo rákọ́lé yẹn, ń kọ́kọ́ gbàgbọ́. Ìdí ni pé gbogbo ohun tí ń bẹ lórí ìtàkùn ayélujára náà kọ́ lèèyàn mọ̀ kàkún. Àwọn kan ń bẹ tá a gbọ́dọ̀ kàkún, àwọn kan ń bẹ tó jẹ́ pé propaganda ni, àwọn kan ń bẹ tó jẹ́ pé politics ni. Wọ́n fi fídíò míì síta, ó rò bọ́ ẹ̀sẹ̀ jáde ni, ó ní mọ̀ pé ó ti lé lógún ọdún tó ti wà ń bẹ̀, ó ní mọ̀ pé ló ti lé lọ́dún 10, ó ti lé lọ́dún 5 tó ti wà ń bẹ̀. Wọ́n sì gbé jáde fún ọ gẹ́gẹ́ bíi tuntun. Mo wá wò pé àwọn mọ́tò tí mo rí ti ń tẹ̀léra wọn yìí, kọ́mọ̀ lọ jẹ́ pé àwọn tó kẹ́rù fàyàwọ́ ni. Ṣùgbọ́n gbà wọ́n mọ̀ wá rí tí mo rí bẹ́ẹ̀dì nínú ẹrù wọn, tí wọ́n mọ̀ wá rí tí mo rọ́kadà nínú ẹrù wọn, tí mo mọ̀ wá rí tí mo rí wardrobe nínú ẹrù wọn, mo ní eléyìí ṣe fàyàwọ́. Lóòótọ́ àti lódodo, àwọn èèyàn wọ̀nyí ń kó kúò nínú ìlú kan, wọ́n ń kó lọ sínú ìlú kan ni. So Yorùbá ní bíṣòbíyá ó dègbò, Àáké sólúgànbe ni gbogbo nǹkan wọ̀nyí. Ìjọba àpapọ̀ láwọn ti gbìyànjú, ìjọba ìpínlẹ̀ láwọn ò sinmi. Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́ sójú olóko déédéé wú ni. Àwa la ń jìyà rẹ̀. Ẹ̀yin lẹ ti gbìyànjú, ẹ̀yin lẹ ń sapá yín, aráàlú ní ń jìyà rẹ̀, aráàlú ní san ransom. Mélòó nínú ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ń bá wa san láì dènà pẹ̀lú, láì fàákò yín ṣòfò, láì lo àmì fàágùn fún rárá? Ẹ gbọ́ nǹkan tí mo bá ń bẹ̀. This footage does not originate from a movie. Rather, it depicts Nigerians from Sokoto State fleeing their homes in the Tidibel area located in the Isa Local Government of Sokoto State due to the threat of bandit invasion. Ńgbà táwọn oníjà, àwọn jàǹdùkú, àwọn onísùmọ̀mí, àwọn esin ọ̀kọ́kú tí wọ́n bá kọ lẹ́tà sínú ìlú, àwọn ń bọ̀ o, àwọn ń bọ̀ wá kó ibi ọmọ yéndéyéndé o, ẹ máa múra àwọn lẹ̀ o. Lo and behold, mélòó èèyàn ló lè dúró ńgbà tó jẹ́ pé ẹ ti gbọ́, ẹ ti rí pé wọ́n ti kó àwọn èèyàn kan lọ, owó rọ̀gùnrọ̀gùn wọ́n gbà lọ́wọ́ wọn. Kódà gan kẹlòmíì ó tó kówó dé, wọ́n tó pa. Kódà wọ́n kówó fẹ́, wọ́n gbowó ẹlòmíì, wọ́n tó pa. Ṣé wàá ní ẹ̀ ní kọ́mọ ẹ̀ ní kóyàwó yín kò nínú ìlú ńlọ́jẹ́ káwọn èèyàn ó kúrò ńbẹ̀. Now, furthermore, Bagajiya village. Okay, this exodus was prompted by the notorious bandit leader Bello Turji, who allegedly initiated a raid to seize control of several villages in the eastern district of Sokoto State. Wọ́n lọ aṣíwájú àwọn èsì ọ̀kọ́kú yìí, òun lọ sọ wípé ẹgbẹ́ àwọn múra àti pàápàá àwọn fẹ́ gba àwọn ìletò kọ̀ọ̀kan ní apá ìlà oòrùn Sokoto. Ṣe gbàgbé Boko Haram? Boko Haram, wọ́n mọ̀ ti gba àwọn ibìkan ní Borno tí wọ́n rí àsíá àwọn mọ́lẹ̀. Ṣe gbàgbé nípínlẹ̀ Kwara, àwọn esin ọ̀kọ́kú afẹ̀míṣòfò, àwọn onísùmọ̀mí yìí, wọ́n ti sọ odidi ìlú dahoro ńbẹ̀. Style tí wọ́n máa ń lò nìyẹn. Wọ́n lé àwọn onílé kúrò nílé, àwọn onílùú kúrò nínú ìlú, wọ́n wàá jẹ gàba sínú ìlú wọn. Láti inú ìlú wọn, wọ́n ti máa sọ̀kù sáwọn ìlú kọ̀ọ̀kan, wọ́n wàá sọ ibẹ̀ dílé wọn. Ẹ̀yin tẹ́ nílé òní lè lọ lé mọ́, ẹ̀yin tẹ́ nílò òní lè padà sínú ìlú mọ́, ẹ máa bẹ̀rù. Irú eléyìí náà ni wọ́n ṣe ní Eastern District of Sokoto State. Furthermore, Bagajiya village, also situated in the same Isa Local Government Area, was targeted in recent days, consistent with Turji's publicly declared intention to dominate the district. Ẹ wá jẹ́ àbèrè lọ́wọ́ ara wa, nínú ìlú tá a bá fẹ́ sọ, àsọ pé nínú ìlú tá a ti lọ́ba, tá a níjòyè, nínú ìlú tá a láàrẹ, nínú ìlú tá a láwọn gómìnà, nínú ìlú tá a láwọn èèyàn nílé ìjọba, gbogbo wọn ti sá kúrò nílé. Gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́, tó jẹ́ àgbà nínú eléṣèlú, àwọn gómìnà, àwọn senator, àwọn House of Rep members tó yẹ kí wọ́n bá ń bójútó ìlú, kí wọ́n bójútó constituency, kí wọ́n mọ nǹkan tí ń lọ ní senatorial district, gbogbo wọn ti dèrò Àbújá. Àbújá wọn ń gbé. Kíkọlù ọ wáyé, kí wọ́n já àwọn èèyàn gbé, kí wọ́n pa àwọn èèyàn, kí wọ́n send condolence message ni pé àbáwọn èèyàn senatorial district wa kẹ́dùn o, àbáwọn èèyàn constituency wa kẹ́dùn o, àbáwọn èèyàn ìpínlẹ̀ wa kẹ́dùn o, Ọlọ́run ò ní jẹ́ kó kù lẹ́yìn o. That is all, because wọn ní bá wa mọ báwo la fẹ́ gbọ́ ọmọ padà, bó o láti gba ìyàwó padà. Gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, ó tó ìbẹ̀rù láàyè ọ̀tọ̀. Ìbéèrè tí ọ wàá béèrè lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n ni pé, ṣé agbára àwọn èèyàn ju tìjọba lọ ni? Bó bá ju tìjọba ìbílẹ̀ lọ, Isa Local Government ká ló ju agbára wọn lọ, ṣé ìpínlẹ̀ ò lágbára tó lè sà? Bó bá wá ju tìbílẹ̀ lọ, tó ju tìpínlẹ̀ lọ, kí ni ìjọba àpapọ̀ ń wò? Ṣe bá níjọba àpapọ̀ ló wà ní control security? Irú security wo la wà ní control ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè míì ni ó máa ká wa lára, ọ̀rọ̀ ìlú tiwa gangan ò ní ká wa lára? So ó jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́. Okay, it is noteworthy that security establishments and humanitarian agencies has responded promptly to protect displaced residents and prevent further escalation. Ọ̀dà o, bó bá jẹ́ wípé àwọn humanitarian agencies, àwọn security establishment, wọ́n wá ń gbé ìgbésẹ̀ pé káwọn èèyàn fọkàn balẹ̀, àwọn èèyàn tó sá kúò, wọ́n ní ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Lo and behold, to the best of my understanding, because bí ṣe yáwó kọ́ ní ṣe yáfà, ìgbọràn sàn jẹ́bọ rírú, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Kéèyàn ó múra Kí nǹkan tó dé, ó dájú kí nǹkan ṣẹlẹ̀ kéèyàn tó máa sáré káàkiri lọ. Ẹ lè blame àwọn èèyàn tó sá kúrò nílùú o, kò sí ààbò tó péye fún wọn. Alright, pápápá on this scenario bears a striking resemblance to the tactics employed by the international and local mineral explorers who displaces residents from their local communities believed to be situated atop rich mineral deposit. One cannot help but wonder why. Now, ẹni tó sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n, ó ní ìdúnkokò mọ́ nìyẹn pé ọjọ́ tí àwọn tí wọ́n máa ń gbalẹ̀ lọ́wọ́ èèyàn, tí wọ́n bá rí i pé àwọn nǹkan àlùmọ́ọ́nì, àwọn nǹkan àmúsọ̀rọ̀ ó ń bẹ nínú àwọn ìlú yẹn, tí wọ́n ò sì mọ̀nà tí wọ́n fi lè gbà lé àwọn tí ń bẹ nínú ìlú kúò, torí tán bá ní kẹ́ ẹ kúrò, ẹ sọ pé kí ló tán fi lé. Tán bá wá ní nǹkan àlùmọ́ọ́nì ní ń bẹ lẹ́bẹ̀, ẹ fẹ́ jẹ gàba lé wípé àá, tó bá jẹ́ pé àwa, tó bá jẹ́ pọ̀dọ̀ wa lọ́wà, ẹ jẹ́ àwa náà ló yẹ ká jàǹfààní ẹ. Àwọn yẹn ni wọ́n wà lu àwọn onísùmọ̀mí kí wọ́n dá ìbẹ̀rù bojo sí láyà. Ńgbà tẹ́ bá ti sá kúrò nínú ìlú, wọ́n wá láǹfààní láti wá ní tí wọ́n fẹ́ wá. Gbogbo àwọn eléyìí náà, ṣèjọba ní ń lò wọ́n ni àbáwọn wọn ń lora wọn? Kò sí lè ta lè gbàgbọ́ ńbẹ̀, kò sí lè ta lè fìdí ẹ̀ múlẹ̀ ńbẹ̀. Ntẹ́mi sàmọ̀ ni wípé tí mo bá pàdé rèé, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Èèyàn mélòó lọ́mọ ló wà lórí ìtàkùn ayélujára tó mọ̀ nípa rẹ̀? Bẹ́ẹ̀ bá mọ̀ nípa rẹ̀, ṣe wádìí ẹ̀? Bẹ́ẹ̀ bá wádìí ẹ̀, ṣé bó ṣe rí nu? Then bọ́ bá jẹ́ pé lóòótọ́ ni, á jẹ́ pé ó kù púpọ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tá à ń pè ní Giant of Africa. Òun là á mọ́ fàfà ìdíje làbà. Ẹ jẹ́ kí n fàwòrán ẹ̀ hàn yín pápápá. God bless you.
Ga su nan.
Gashi nan. Tana yin dogon bidiyo mai daɗewa.
Eh mana.
Ita yanki a take.
Ok, short take yi. Gaskiya na tana yi.
Kaga motoci musu sun ka saba da wanga.
Eh.
Amma da can kan sai tarbiya. Akwai ma wasu waɗanda ba da
Eh, amma in na je can gaban gidan Sale ba sai a yan gaba.
Bari duk sai sun gama tafiya. Sannan ku Allah ya tsare.
Kalle na ya kare kanti ne.
Na mashin ɗin?
A na mashin, na motar nan dai na riƙa ma Sani. Na'am?
A ofisa, sami aiki. Allah ya tsare.
Ba ƙara masa ko ya
Ya yi daidai.
A ba har kana cikin tawagaga. Dogo dogo.
Eh, Sani.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni.
Ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni, tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Eh, Sani.
Ah, barka da.
Bari in sa in sa.
We are together. Eh, barka da.
Àwọn sọ́jà gan ń bẹ lójú ọ̀nà, wọ́n ń rí wọn, wọ́n rí kálukú wọn ṣe ń kẹ́rù lọ. Kí wàá ni wọ́n ó ṣe ju pé kí wọ́n máa wòran lọ? Àwọn ẹni ẹlẹ́ni wọn ò fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ.
Mota ai
Àwọn onísùmọ̀mí wá lágbára jù lọ.
Ban ƙirga, amma na zo yanzu ƙarshe sai na ƙirga shi.
Àwọn sọ́jà wa ti gbìyànjú, ọ̀pọ̀ nu wọn ló ti ná ti dẹ́mi ẹ̀ légbodò. Kí ni tí wọ́n wá àmọ́? Kí ni tí wọ́n fẹ́ àmọ́?
Ai baran ƙara tsayawa
Kí ni tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba àmọ́?
Masar ya wuce. Bisa mashin yake.
Ní Yorùbá ní bàbá kúrò nílùú ọ̀yẹ́ ká máa ti ń lé ni.
Ya wuce ina gani.
Táwọn eléyìí ti rí ti ń lé wọn báyìí, òun lásán wọn gbọ́, kálukú bẹ̀sẹ̀ rẹ̀ nígbà tí ẹ̀ bá wà fún gbogbo ìlú lẹ̀.
Níjó ni wọ́n tó padà wá gbogbo àwọn tí ń lọ yìí? Kí ni effect tó máa ní lára tiwa gẹ́gẹ́ bí ìran Yorùbá? Lo and behold, majority wọn ti ń lọ, wọn ò níbòmí ìtàn fẹ́ rè dúró sí o.
Yanzu haka.
Ìran káàró ògiri wọn ń bọ̀ wá dúró sí lọ́rùn o.
Da kaya.
Torí pọ̀dọ̀ wa ló gbolè tó gbọ̀lẹ̀, wọn ò jẹ́ dorí kọ̀nà east, wọ́n mọ̀ wọn ara wọn. Ó sàn gbómògì ẹni tó lè wàdà, ṣùgbọ́n wọ́n mọ̀ pa wa nonchalant attitude wa pọ̀, àkíyà àti ẹ̀ ní béèrè, àkàn rí wọn, àdẹ̀mọ́ bá business wa lọ náà ni. Ẹnìkan lè pé à mo ráwọn mọ́tò Fúlàní kan tó dé mọ́ níyà o, wọ́n sì pọ̀ ńbẹ̀. Tílẹ̀ bá ti sú, kálukú wọn ti rú márùn wa. Bọ́n ṣe wà ní ìsìn tán bá dé ẹni sábó nílẹ̀ Yorùbá, wọ́n máa park síbẹ̀.
Kai.
We are less concerned. A ní wò wọ́n sẹ́ẹ̀mejì, a kàn máa wò pé àwọn Fúlàní, àwọn Haúsá, àwọn Fúlàní, ìwò bọ́n ṣe ń dira wọn, wọ́n sà mọ́ risk life wọn ṣá. Àwọn ń lọ bìkan ní báwo ànímọ̀ páwa náà wá dó tì lọ́rùn.
Kai, ku gyara.
Wọ́n sàmọ̀ páwọn survive. Bọ́jẹ́sẹ̀ kan, bọ́jẹ́ méjì, ẹ̀ gbé fún wọn. Gbogbo tán bá ti tà ní ẹ̀ patronize wọn. Sọ ọjọ́ mélòó la fẹ́ ṣe léyìí dà? Ilẹ̀ Yorùbá wà congested, àwo ò ríbi sá lọ. Sílẹ̀ Haúsá aládòrí kọ ní àbílẹ̀ Yíbò? Ìwo ló rọrùn ńbẹ̀? Ìwo ní í ṣe bíbá téèyàn kò nú ayanran tó sì kiri ìbọnú ná. Well, Àkàndọ̀rọ̀ Awíkonko ntí mo rí rèé o. Mo wá lójú èmi nìkan kọ́ ló yẹ kó rí mo àpọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ti rí, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àwọn èèyàn kan náà ń bẹ tí ò tí ì rí. Bí wọ́n bá rí, ṣé ti ń bẹ ń bẹ yé wọn? Bọ́ bá yé wọn, ṣé àwọn gangan lè, ṣé wọ́n lè ṣàlàyé ẹ̀ bó ṣe rí? Ṣé wọ́n mọ̀nà àbáyọ? Ṣé mi gan tí mo ń sọ̀rọ̀ tí mo mọ̀nà àbáyọ? Ṣé bí ìjọba bá gbọ́, ṣé wọ́n lè wọ́nà àbáyọ fún wa? Kíjọba ọmọ lè fọkàn èèyàn balẹ̀ pé ẹ dúró, ẹ má lọ, because expectation mi ní káwọn sọ́jọ́ sọ pé, "Where are you going? Just stay, ẹ dúró, a máa wà pẹ̀lú yín." Ọmọ ọ̀dọ́ tiwọn náà fọgbọ́n ṣe, wọ́n ṣíbodè lẹ̀ kẹ́ ẹ kóra yín jáde, kẹ́ wọ́n sọ pé àwọn sọ́jà ló jẹ́ kán jí ìyàn yín gbé. Inú ìlú yẹn, ṣé wọ́n padà síbẹ̀? That is my own question. Tí wọ́n bá fẹ́ padà síbẹ̀, ta ni ó kọ́kọ́ débẹ̀? Lo and behold, wọ́n ti kú ònú ìlú yẹn nìyẹn o. Wọ́n rè kó wàhálà àwọn bá lù míì. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, Ọlọ́run orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ fẹ́ darapọ̀ mọ́ yàrá ẹ̀kọ́ èdè Yorùbá wa, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ eléyìí lórí WhatsApp, +2349048519362. Ẹ rí dájú pé subscribe sí Onídèmọdè TV, níbi tá a ti ń ṣe Onídèmọdè Game Show àti Ojú Òṣùpá, eléyìí tó jẹ́ eré tá a máa ń ṣe láyé àtijọ́. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Wàhálà àti ìdààmú tí ó jagbára wa lọ, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí wa o. Kò sí ẹ̀dá tí ò kí ń rí dojúkọ eléyìí tí ó gbẹ̀mí wa, tí ó lè ju apá wa lọ, tí ó lè ju agbára wa lọ. Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ẹ kú òní o. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan.
Kan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 8912729.
80
Àwíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.